Kàyééfì ńlá ni ó jẹ́ ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Túsìdeè ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 17 nínú oṣù kẹta ọdún yìí, the 17th of March 2026, nígbà tí àjọ tó ń ṣe àkóso tó sì ń ṣe àmójútó bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, Confederation of African Football, CAF, tí wọ́n ṣe ìdájọ́ wípé ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tí orílẹ̀-èdè Senegal tí wọ́n gbà nínú ọdún tá a wà yìí, wípé àwọn ti gbà kúrò lọ́wọ́ wọn, táwọn sì ti gbé fún ẹni tó ṣe igbákejì ipò kejì lẹ́yìn wọn, ìyẹn orílẹ̀-èdè Morocco, èyí tí ó fa ariwo ńlá káàkiri orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ tó sì bí ọ̀pọ̀ àwọn èèyàn nínú káàkiri àgbáyé pé ìwà ojúsàájú àti ìdájọ́ èké ìní àjọ CAF ni wọ́n gbé kalẹ̀. Ẹ rántí pé láàárín oṣù kejìlá ọdún tó kọjá sí oṣù kejì ọdún tó wà yìí ní ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ni ló fi wáyé lórílẹ̀‐èdè Morocco, tó sì jẹ́ pé orílẹ̀‐èdè Senegal ni ló gba ife ẹ̀yẹ náà. Ṣùgbọ́n ní ọjọ́ tí wọ́n gbà àṣekágbá láàárín orílẹ̀‐èdè Senegal àti Morocco, níṣe ni ọ̀rọ̀ di wàhálà nígbà tí ẹni tí ó ń ṣe àkóso bọ́ọ̀lù náà tó ń pè ní rẹfúrí tó fún àwọn orílẹ̀-èdè Morocco ní àmì ayò pẹ́nàrìtì ní bó ṣe di kù díẹ̀ kí bọ́ọ̀lù náà parí. Èyí ló bí àwọn Senegal nínú tí akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn kóòṣì wọn tí ó ń jẹ́ Pape Thiaw, tó fi sọ fún àwọn agbábọ́ọ̀lù ẹ̀ pé kí wọ́n bínú kúrò lórí pápá ìṣeré kán láwọn ò gbá bọ́ọ̀lù mọ́, tí gbogbo wọn tó sì bínú wọ inú ilé lọ. Ṣùgbọ́n eléyìí ni ó mà di wàhálà tó jẹ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n padà tó padà gbà láti padà sórí pápá ìṣeré, àwọn ló padà jáwé olúborí. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ní àjọ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Morocco, ètò ń pè ní Federation Royale Marocaine de Football, FRMF, ni wọ́n gbé ẹjọ́ lọ síwájú àjọ CAF pé bí orílẹ̀-èdè Senegal bó ṣe bínú kúrò lórí pápá ìṣeré pàwọn ò gbá bọ́ọ̀lù mọ́, ó tako òfin bọ́ọ̀lù gbígbá, àti pé nítorí eléyìí kí wọ́n fagilé ìjáwé olúborí wọn, kí wọ́n sì gbé ife ẹ̀yẹ wọn fún àwọn. Ọjọ́ Ìṣẹ́gun tí wàá ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní àjọ CAF ní wọ́n gbọ́ ẹjọ́ tí orílẹ̀-èdè Morocco pè, bẹ́ẹ̀ ni wọ́n dá wọn ní àrè tí wọ́n sì fagilé ìjáwé olúborí orílẹ̀-èdè Senegal. Wọ́n pàṣẹ pé kí ife ẹ̀yẹ tí orílẹ̀-èdè Senegal tó gbà kí ó bọ́ sí ọwọ́ orílẹ̀-èdè Morocco nítorí pé ìwà tí wọ́n hù ó tako òfin bọ́ọ̀lù gbígbá ní òótọ́. Bákan náà ni àjọ CAF ni wọ́n tó fìyà jẹ Morocco náà fúnra wọn pé àwọn olólùfẹ́ wọn náà, àwọn náà hu àwọn ìwà kan, bẹ́ẹ̀ ìlú jẹ́ pé owó ìtanràn náà ní kí àwọn san. Ní báyìí níṣẹ́ lọ̀rọ̀ máa di ariwo ńlá káàkiri àgbáyé tí ọ̀rọ̀ ìbí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nínú, tá a sì gbọ́ pé orílẹ̀-èdè Senegal wọ́n ti múra láti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ọ̀rọ̀ yìí nítorí tí wọ́n ní kò bọ́ sí rárá àti rárá.